Oral tradition has it that the ancient people of Ekpimi settled in Ekehude before the advent of modern civilization. The town was said to have been ransacked nine times before she finally settles around the precincts of Lofty Hills, the present-day Ekpimi. They formed a confederate that protected them against external invasions like the Nupes and the Edos.
Ó gbọ́ sọ̀rọ̀ nínú dáadáa.
Bàbá wọn pátápátá ló pèlè Àrígà. Àrígà òun ló bí Ajayi, òun ló bí Ajíbọ́lá.
And the surviving children of Obori and Oba Ahoho were four.
Wárí pẹ̀tẹ̀ ọ̀tọ̀, òhòhò ọ̀tọ̀.
Man was a hunter, but wọ́n ní kó wá jọba.
Ọba Ahoho nìkan ló débí. À ń ṣe ayẹyẹ Múrí Carnival.
Ọmọ ìyá mẹ́ta.
Ọba Ahoho ló ṣíwájú.
Our own Ọba Ahoho, who was the originator of Ekpimi, moved directly from Benin to come and establish here.
Ló bá gbé àkàtàkó, ló bá gbé ti báyà rẹ̀ pa padà lọ. Ó ní ẹ̀yàn ọ̀rọ̀ nìyí, àwọn àtàyìn kẹ́ lọ wò wọ́n. Òkè tó ga jù yìí, òkè tó ga jù yìí ni àwọn ọ̀rọ̀ bá gùn, wọn bá wo ọ̀hún, wọn rí bí wọ́n ṣe dààmú lọ́hùn pé bàbá ti kú.
Hardly can you see this, the head of Christ Apostolic Church that have never been the pastor at Ekpimi here.
Ọba Ahoho wà ń bẹ̀, Amúláká wà ń bẹ̀, Amákàrá wà ń bẹ̀, bí Òkùtè ìmọ̀lẹ̀ ìwà náà ni bẹ̀tì yẹn jẹ́ ìyá ọmọ.
Ilé wa àti Àgbélé. Àgbélé yẹn, àwọn ló máa ń jẹ ilé mu ní.
Ọmọ òbẹ́wìrì bí òjò, ọmọlé ẹnikẹ́ni èsùn àrògiri abo, ọmọ àríwá ikú àjàgbókùn.
Ń ra kí wọ́n lè ṣe o tí wọ́n lè fi pa àtàwọn.
Ẹ̀pìmì ó jẹ́ ìlú tó jẹ́ pé ibẹ̀ ni Islam ti generate láyé àtijọ́ lọ.
Bí ìjọ CAC ṣe bẹ̀rẹ̀, bàtà gbọ́ òkìkí Babalọ́lá ní ìlú Ẹ̀fọ̀n.
Ekpimi, like few other towns, have origin traced to Benin Kingdom.